Mo ń wo àkókò lórí ibi tí wọ́n ti máa ń sọ àkókò lò níbi tá a wà yìí.
Rọ́bì àbúlí.
Ẹ máa wulẹ̀ wí, ẹ máa bá ń pé bá wá kẹ́ Muhammad ó nígbòòrò
Mádínà.
Ọlọ́run bó bá ṣe kẹ́ Muhammad tó nígbòòrò Mádínà. Má sì gbàdọ̀ ọwọ́ rẹ̀ tàjúlẹ̀ àdàbí. Ọlọ́mọdà dọ́wọ́ rẹ̀ tàjúlẹ̀
Mùmínì.
àdára dọ́wọ́ rẹ̀ bàbá làgbà. Mufti àkọ́kọ́ dọ́wọ́ rẹ̀ ṣe wúwà. Wọ́n gbọ́dọ̀ kí bàbá àgbà tí wọ́n ṣe bàbá sílẹ̀. Ọ̀rọ̀ ọmọ fáàrìlì ní fi kí wọn, ó sì ṣe déédéé. Àfọ́ ọmọ fáàrìlì Umaru ibùnú Ali ni wọ́n gbó kọ́ ẹ̀. Ali àgàn náà nílé ibi tí a ṣe kí ni. Alayka ya buna lifari wa buli salamu alayka ya buna lifari. Tẹ́yẹ bá ń bọ̀ wálé bàbá wa ilé àgàn, ìgbò ṣe pé náà àgbàjì náà ni wọ́n ti tọ́ wa.
Ayakumullah.
Òkè níbẹ̀ yẹn.
Ti bí wa.
Téèyàn bá wá bẹ wọ́n ti bí wa tí wọ́n ti tọ́ wa.
Ayakumullah.
Bẹ́yẹn bá bọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ni àbá ní Yusufi ní kàrá àbàtì.
يسبل بابتي تتسيل لآله وقل سلام عليك يا ابن الفاعل
Tàtà sẹ́ẹ̀lì lè àrí. Wákùlì sàlámù àlẹ́kà yabuna lè fàárì. Bàbá mi àgbà tátàlẹ̀ àrílì bẹ́yẹn bá kọjá lé akájẹ́ tó kò nú àgbàjì.
Ayakumullah.
Yọmọ délé àdọ̀dọ̀ yọmọ wa kan lé bàbá wa ilé àgàdé yóò fi máa sọ̀kalẹ̀ lọ sísàlẹ̀ ọjà.
وقل سلامتي
Yusufi kàrà fàtì tàtà sẹ́ẹ̀lì àrílì.
يسبل قرافة تتسيل لآله
Wàkúlì sálámù àlẹ́kà yabuna lè fàárìlì.
وقل السلام عليك يا ابن الفاعل.
Wàkúlì sálámù àlẹ́kà yabuna. Bàbá wa àgbà ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn tí bàbá tara wọn jáde.
Àmín.
Ọlọ́run wọlá ń ti bẹ láàrin àwọn àtàfàgbà.
Bàbá alágbàjì
رحمه الله.
Ìfẹ́ sí Ọlọ́run àti rí ìmọ́lẹ̀ Ọlọ́run lára ara wọn ńlọ́sọ wọn dá lájọṣe.
lọ sọ wọ́n dọ̀rẹ́. Ayakumullah.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀ àti bàbá alágbàjì àti bàbá wa àgbà ilé àgbà tí bàbá mi tara wọn jáde. Ọlọ́run mọ́sàbá àbùkún kí á lè kí á mọ́.
آمين.
Kí ẹ má bàa dá láṣẹ jù. Ẹ jẹ́ àṣẹ kúrú wà láwùjọ fún bàbá.
Ayakumullah. Bismillahir Rahmanir Rahim. Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ayakumullah.
Mo ní níjọ́ tá à ń kéwú lọ́wọ́ láti mọ bàbá wa àgbà gẹ́gẹ́ bí àwọn bàbá fún wa, a sì ń kẹ́kọ̀ọ́ gbogbo ìgbà tá a sì tún yé máa kọ́ ọ di ìsìn. Èyí tí a rí lára yín, ẹ̀yin náà la fi kí gbogbo ẹni tí ń bẹ ń jòkó
Sẹ́ríkì máa là ní.
tí wọ́n fi di Zerikin Malame fún bàbá wa ọba Ìlọrin. Kí bàbá ẹ bá kọ́ ẹ ṣe ṣéwù, kí bàbá ó tó kọmpẹsẹ̀tì yín pé ẹ̀tọ́ kẹ wà ní kẹ ẹ di Zerikin Malame, ọba yín ti kọmpẹsẹ̀tì yín.
Fúnra rọ Ọlọ́run. Ayakumullah.
Ẹ̀dá ò lè ṣe nǹkan kan àbí kó ṣe pé ìtọ́lọ́run ti máàkì lọ́dọ̀ rẹ̀ lọ́hùn yóò wá fi sẹ́mi ẹ̀dá pé ìwọ náà ṣe bẹ́ẹ̀ gbéṣẹ́ mi jáde. Wọ́n ti fún yín ní oyè tí bàbá wa fún yín yìí láàrin àwọn àgbàlagbà ládùúgbò tá a wà ń bí nínú ìlú yìí. Kèé ṣe ọjọ́ ọ̀sìnlẹ̀ ti débẹ̀, wọ́n sì ti kí yín káàbọ̀ síbẹ̀ tipẹ́ torí ẹ ti ṣiṣẹ́ rẹ̀. Àfọ́ ọmọ fàrílí ó ní tó fi rí bẹ̀ ni pé nàìjà ibù aya tí ń gara ibù nù sí àti
نجائب آيات غرائب نشهت
raga ibù gáyà tí kàtà ibù nàìjíríà tí gáyà tí.
غرائب آيات.
Ọlọ́run ti fún wọn ní nígbà tí wọ́n ti parí àwọn assignment màkàmà mẹ́ta ìlà àwọn ànábì Ọlọ́run ni wọ́n kọjá nínú ẹ̀. Nígbà tí wọ́n dé màkàmà kẹta lọ́n compensate gbogbo wọn.
Àwọn àfáà náà wọ́n láǹfààní àti kọjá ní màkàmà méje mẹ́tẹ̀ẹ̀ta. Tí wọ́n bá dé màkàmà kẹta, Ọlọ́run kọ̀mpẹ́sẹ̀tì àwọn náà. Torí wípé ń tá a fi ni tùfíìdù tájà dúdà wàsímọ̀rárà. Kìí ṣe pé òjíṣẹ́ ò lè wáyé mọ́, ànábì nìkan ni ò lè ṣe kí ni.
Ní ò lè wá mọ́.
Kò lè wáyé mọ́.
Bàbá fẹ́ pé bàbá wa òjíṣẹ́ Ọlọ́run ní bá a ṣe wọn pé bàbá lágbàjì àgbà. Torí pé sí Ọlọ́run lẹ́ ń jẹ́ bọ̀ níjọ́ tí àwa ti wà lọ́mọ kéékèèké tá à ń kéwú lọ́wọ́. Ẹ wá jẹ́ sẹ́wọ̀n débi wípé nígbà tá a tó dàgbà tá à ń tó níyàwó, tá a bá fẹ́ ṣe súná, á ní ẹ dákun bàbá wa, ẹ dákun.
Wọ́n gbọ́dọ̀ wá ń bẹ̀ o.
Tí wọ́n bá ti pé bàbá mọ́mọ́ àgbà, ẹ dákun bàbá wa mọ́mọ́ àlígà, bàbá mọ́lẹ̀ àlígà, bàbá mọ́mọ́ ẹ dákun, wọ́n gbọ́dọ̀ wà ń bẹ̀ o.
Ẹ lọ bẹ́ẹ̀ pé ṣé wọ́n ráyè.
Ẹ dákun, ẹ béèrè pé sí wọ́n ráyè, torí wọ́n gbọ́dọ̀ wà ń bẹ̀.
Torí wọ́n gbọ́dọ̀ wá ń bẹ̀.
Akara àmọ́kùn láwù níjọ́ náà, ujira tá a fẹ́ fún yín, Ọlọ́run ti fún yín ní tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Tó bá ṣe pé téèyàn ó fi gbé ayé tí ó fi ṣayé rẹ̀, Ọlọ́run ti kú fún un. Àmọ́ bàbá ò ní fi kan lẹ̀ yìí tí a bá ti jókòó kí bàbá wà bẹ̀, bàbá ó sì débẹ̀.
Alhamdulillah. Ayakumullah.
Wọ́n sì sojú ṣe wọn èyí tí wọ́n mọ̀ pé náà lẹ fẹ́ rí lára wọn. Bàbá ó sì fún yín ọ̀tẹ̀ yín lọ́rùn. Àfáà yẹn wa wọ́n ní Umar bin Khattab. Màkàmà mẹ́ta ni wọ́n gbé àbí.
Ayakumullah.
Umar bin Khattab nígbà tí a bá ń kéwú lọ́wọ́ tá a wà nílé kéwú ibùtìdáyì.
Ilé kéwú.
Ní tí wọ́n kọ́ fi bẹ̀rẹ̀ fún wa nù àdísù Nawawi, òun ní innamal a'malu binniyati. Tá a bá kú òun bẹ̀ ni wọ́n mọ̀ sọ̀rọ̀ pé ọkùnrin kan wá bá ní Muhammad.
الله عليه وسلم.
Àdísì yẹn Umar lọ́gbà wa.
Ayakumullah.
Ó ní baynama nahnu julusu inda Rasulillah, ọ̀là àjòkó lọ́dọ̀ ànábì njọ́ kan. Ìsìtọ̀lá alayna rajulun, lọkùnrin kan bá yọdé. Shadidu bayali siyabi, shadidu sawadi shahari, la yura alayhi asaru safari, wala ya'rifuhu minna ahadu. Ọlọ́wọ́dọ̀ wa aṣọ rẹ̀ funfun gan, irun rẹ̀ dẹ̀ dúdú dáadáa, ṣùgbọ́n ààrí orí pa kónírìn àjò tí ń bọ̀ láti ibi tó jìnnà ni, ẹnìkankan nù wa ò sì mọ́. Àtàjà lásà ilà ànàbí yìí fàásínà dàrúkìbàtẹ́ yìí lárúkìbàtẹ́ yìí, ó fẹ́ kún rẹ̀ tí eékún tiẹ̀ tí eékún ti Muhammad
صلى الله عليه وسلم.
Ayakumullah.
wọ́n wà láàkàfẹ́ yìí aláàfà ìṣe yìí, ó dẹ̀gbẹ́ ọwọ́ rẹ̀ méjèèjì létà anabi Muhammad wàkọ́lá ya Muhammadu àbírí ní alẹ́ Islam, makamu Islam.
الله عليه وسلم.
Bẹ́ẹ̀ yẹn bá kọ́kọ́ wà mẹ́, bàbá yẹn kọjá ń bẹ̀, gbogbo aspect téèyàn máa ń yẹjú nínú rẹ̀ lẹ́yẹjú tán yẹn,
Ẹ̀yànjú
الله.
ẹ̀yẹjú makamu Islam,
Ẹ balance.
ọkọ̀rùn.
ẹ̀sìn balance mẹ́. Ó ní àbírí ní alẹ́ Islam, ó ní wà nábì wọn ni mo fẹ́ kó sọ fún mi kí ní jẹ́ Islam. Anábì ní antasiyada an la ilaha illallah wa anna Muhammadu rasulullahi
Wáyé.
wa tukima salata
Ẹ̀sẹ̀ wọn.
wa tuti sakata wa tasuma ramulana wa tawujja albayta in sitatata ilayhi sabila. Ó ní bá ọba pínlẹ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin kí wọ́n tó lè pè yẹn ní ẹni tó lo bẹ̀ yẹn tó lè yẹn ju àwọn ètò bẹ̀, yóò jẹ́ ẹni tó ti gbà tọ́lọ́ sọ́nà Al-Qur'ani wípé wà má yẹ bùtàgì gẹ́ra lè ìsìlámù
لا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
wà
وبه نستعين.
Ayakumullah.
ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
wàlá yukibala minhu wà huwa fil akhirati. Níbẹ̀ yẹn bí yẹn bá débẹ̀, ọ̀pọ̀ àfáà mi ibẹ̀ ní tí kásẹ̀ kan síta yọ kásẹ̀ kan sínú ilé.
Ìsìlámù rẹ̀ ni òdúró.
Ọlọ́run sọ pé ó ní wùlú fi sílímì káfàtà, má gbẹ́sẹ̀ kan síta.
آفة
Tó níbẹ̀ yẹn bá débẹ̀, àfáà bàrúdí ní tí ó ṣẹlẹ̀ sí ní pé ibẹ̀ yẹn ni fàlílábùsì mi ní àá fálí àfáà bàrúdí kọ́, àfáà fáàrí lí ni kò sí bàrúdí náà lónìí, fáàrí lí lónìí, fálí lábùsì ní tẹ́ ń pè ní lábùsù ẹni kí nǹkan máa dàrú mọ́ yẹn lọ́wọ́ pé èwo ni mo fẹ́ ṣe ń bẹ̀.
Arúdí. Fáàgìdì náà tó ní ayakumullah. Ayakumullah.
Makáàbùlì Ìsìlámù ní ti máa ṣẹlẹ̀ sí yẹn.
Ibẹ̀ ni ó ti máa dàrú.
Ó ní fálí lábùsì mi ní àá bí tàálùkì tàálùkì oníhàyín torí mi tún lè wá sálẹ̀ bí tàálùkì fi mọ̀ kọ́
وللبس منها بتعلق بالمقام.
mi ìsìlámì àhàkámi ìlí ìkàmì yàtì.
إسلام أحكام الإسلامية
Láàmìhàn àhàkámìlì kàmìyàtì. Àkámìlì kàmìyàtì.
أحكام الإسلامية.
Àbá ọmọ bàrúdí níbẹ̀ yẹn ní tí máa rújú. Ó ní lè lábùsì mí ní àbìtá àlùkì. Kẹ́yìn àrọ̀ mọ́ nǹkan. Kọ́ máa so mọ́ tó bá wà ní màkàmà Islam. Tó bá jòkó síbẹ̀. Àwọn àkámìlì kàmìyàtì. Àwọn ìdájọ́ ẹ̀sìn. Bàbá ń jọ́ tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ fún wa. Níta máa gbèrò ń jọ́ náà. Àtọrọ pé Ọlọ́run jẹ́ àrí bí àwọn bàbá yìí. Nígbà tá a tó nígbà náà ṣe abiyamọ, bàbá wọn àbá sojú kòkòrò bá fẹ́ rí bàbá, níta fẹ́ gbọ́ látún gbọ́ lẹ́nu wọn.
Ewu náà ni
Àmọ́ tó dàbí.
Àwọn àkámìlì kàmìyàtì àfa wọn ni wọ́n ń pè ní àkíkù òkúta tó yóò jáde fi arìlì Yamani, ilẹ̀ Yamani ni wọ́n ti máa rí.
wàláì.
Òun náà fi ṣe fùsùsà làhátàmì ìlérí orí òkà àkọ́ ikù ìkámi ràkà ikú ìkìmọ̀tì.
Ayakumullah. Ayakumullah.
Àkọ́ ikú ìkàmì ọkọ̀ ikú ìkìmọ̀tì.
Ràkà ikú ìkìmọ̀tì. Àkọ́ ikú oní ẹ̀.
Ayakumullah.
Àkọ́ ikú àhàkámi ràkọ́ ikú basitati.
Àbá ikú àkàmì ọkọ̀ ikú àsìtàtì.
Ikú àkàmì ràkà ikú basitati. Àkọ́ ikú tí ò kọ́ mọ̀, ìdẹ̀kùn tí ò kọ́ mọ̀. Òun ni irú rẹ̀ bẹ́ẹ̀ bá ní ikímọ̀ tí ò kọ́ mọ̀. Irú bàbá wa àgbà, bàbá wa tá bàbá wa
Sarki malami.
Ṣé kí máa
Sẹ́ríkì Mahalami, irú rẹ̀ ní ń bẹ lára wọn.
Ayakumullah.
ẹ̀kọ́ ẹ̀mà?
Àkọ́ ikù òun wá ní àwọn ìtọ́pọ̀ tó kárí gbogbo èèyàn.
Àkọ́ ikú ìkàmì kàkà ikú ìkìmọ̀tì.
Àká ikù àhàkámì ràkà ikú bá síta.
Àkọ́ ikú àkàmì kàkà ikú bàṣítàtì.
Àkọ́ ikù lè yí téèyàn lè fojú rí.
Ayakumullah.
Àwọn téèyàn máa pé ó wà lọ́wọ́ lágbájá náà, ó wà lọ́wọ́ tẹ̀mọ̀dọ̀ náà, gbogbo ẹni mẹ́rin bàbá wa. Káwa tẹ̀ra alẹ́ pẹ̀lú àánú fọmọ kékeré ń bẹ lára bàbá. Tí wọ́n bá lọ màkàmà yẹn tán, ibi tí wọ́n bí tí lágbára yẹn kọ́ bí ànábì nù ni. Ànábì tó ọ́ní sàdákì.
Sallallahu alaihi wasallam.
Lágbára yẹn tó bá wọn pé sàdákìtà. Òdodo lọ sọ.
Ọkọ̀ jámẹ́.
Sídi Umaru ní fàájìbù náà làhù yẹ̀sì àlù wà yusọ̀ dínkù. Ó lè mọ̀ dẹ̀ ń ṣe àwọn pé ẹni yìí bí ànábì léèrè wà yusọ̀ dínkù. Ànábì dẹ̀ ń sọ bó ṣe rí fún. Ọba tó bí léèrè, ọba tó bí ànábì wípé àbírí ní ànilì ìmánì. Ó ní wà ànábì sọ tí ń jẹ́ ìmánì fún mi. Àwọn ní ìmánì ní pé àǹtúmínà billahi. Ọgbà pọ́lọ́hun lọ́lọ́hun. Níbi tí
Islam.
Islam àwọn kọ̀wáìdù márààrún ni èèyàn gbọ́dọ̀ páàsì rẹ̀.
Ayakumullah.
Òun làáfà àtọ́sẹ̀ Kúrútàbà ọmọ Andalusi ni, òun ló di Spain nísìn, ìlú Kúrútàbíyù tó sọ fún wa pé kàwáìdù li ìsìlámì àmúsùnfà máa jà
Ìsìlámì àmúsọ́fàlámì àbí nàṣì àdì sí mọ́kàmí. Àwọn
àwálùwà
ìlú wa sọ́lá
sàlàtù
Aga.
sọ́mà sí àmọ́ bàdà òsàkàtò.
wàhájú láìlè mùsítáì sákàlàdé bí àṣírí
Wàhájú méjì láyé mùsítàyé sákàlẹ́sì bí a ṣe àbẹ̀lẹ̀ bí kọ́ ẹ.
fàásì kọ́ wá ìlú lè sílá mariwiyatun àṣàyè.
Fásitì wáyé lè ìsìlámì mọ̀lẹ́wìyàtọ̀ àṣàyèdèlè àlámì.
Nígbà tí Lárúbáwá náà ọkùnrin náà tó bí ànábì léèrè pé ìmánu ó ní antumina billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wa antumina bil qadari khairihi wa sharrihi.
Wàṣàrí.
Ó ní kéèyàn tó lè lo màkàmà ìmánì kó dẹ̀ yẹn jú ẹ̀. Àfáàfà àrílí níbẹ̀ yẹn ni wọ́n ti máa sọ fún fálilẹ̀ ìsì ní tí wọ́n pè ní ìsù ní téèyàn fojú rí téèyàn gbọ́n mọ̀ pẹ̀lú ojú ẹ̀. Fálilẹ̀ ìsì mi ní ha bìtá kú kìfì ìmàkọ́.
وللإيس من أبي تحقق بمقام
Bìtá kú kìfì ìmàkọ́. Mi ìmánì àhàlà mìílì àmàlìyàtì.
من المال
Ní àhàlà mìílì àmàlì.
عملية.
Àhàlámù Ahalamuhu ahalamihi ani ahalamihi alẹ́ amaliyati.
Ayakumullah.
من الإيمان أعلام العملية.
Ana ahalamihi. Tẹ́yà bá dé màkàmà ìmánì bàbá ẹ kọjá ń bẹ̀ ẹ̀sìn yẹn ti gbogbo ti mẹ́ ń bẹ̀.
Ẹ bá láti mẹ́.
Ó di méjì.
Àbọ̀ ọmọ fàárì níbẹ̀ yẹn bá dé bẹ̀, ibẹ̀ yẹn ni wọ́n ti fẹ́ fún yẹn ní ta àkúkù màkàmù ta àkùkì ni ibi tí wọ́n ti fẹ́ fún yẹn ní àmọ̀dájú kéèyàn ọmọ ọmọ tí máa ń ṣe ní sẹ́yìn àmọ̀ pé àkọ́kọ́ màkàmù ìsìlámì bí ìgbà téèyàn fẹ́ wọnú ilé tó wà ní entrance tó wà níta, kéèyàn bá wà ní sẹ́yìn pé ó lè tún wọn wẹ̀ nǹkan máa wọ títì. Ẹni àfi ní Ọlọ́run sọ pé ó ní òwúlò fi sílẹ̀ káfà téèyàn bá ti wọnú, ó ti wọnú pálọ̀ tó bá ti dé màkàmù yìí máa ní
Káfàtà.
Kò lè jáde mọ́.
kò lè jáde mọ́. Wọn ò ní jẹ́ ó jáde. Gbogbo tí ó dẹ̀ gbogbo tó wù kọ́ ni wọ́n sì fi hàn mẹ́. Àwọn tí ó wù wọ́n fi hàn mẹ́. Ibẹ̀ yẹn lèyẹn ó ti gbà wípé anàmọ́ ahata haka lámúyàkún lè yù sí bàkà wà anàmọ́ hasọ́ bàkà lámúyàkún lè yù tí aka. Ntí máa ń ṣe ọkẹsẹ̀ nìkan ní fi ń ṣe bàbá yẹn kọjá mi màkà àwọn ẹ̀sìn bá sì mẹ́.
Allah.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Ẹ kọjá ń bẹ̀ níbẹ̀ yẹn níbi màkàmù ìsìlámì àwọn súnfì tí wọ́n máa ń pè ní alimusahadati, ibi téyìn ó ti máa rí, yóò máa rí nǹkan lásán kan tí ò tí di òdodo ni wọ́n pè ní alimusahada. Yóò máa rọ́ lọ́hùn
Nínú ìṣìnà.
Àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́.
bíi ìgbà tí wọ́n ń sígínà yẹn ní nǹkan kan báyìí.
Náà.
Nígbà tí bí ìrànà bẹ́ẹ̀ bá wá débi màkàmù ìmánì, ìgbà náà ni ó débi mùkásáfà, wọ́n jẹ́ ọmọ wọnú yàrá, yóò máa tinú pálọ̀, yóò máa wo
Yàrá.
wọ́n sì ń tí ń bẹ lẹ́yìn gàgá fún, yóò máa wọnú ilé. Wọ́n máa pé bọ́ bá ti lè farada ń tà ń fi ń kàn ọ́ lọ́wọ́ o, èyí tá a fi ń kàn ọ́ lọ́wọ́ o, tó bá ti lè farada ibi tó kù tó ń lọ́nu. Ẹ sì páàsì gbogbo ohun tí wọ́n wà ń bẹ̀ pátápátá bàbá wa. Tí wọ́n bá wá débẹ̀, wọ́n wá fún yẹn ní nǹkan mẹ́rin bí ẹ bá dé màkàmù yìí mọ́ nìyẹn. Wọ́n fún un ní sọ̀wámíwù àṣìkárì láwa àmíwù fìkìràtì.
Nǹkan mẹ́rin.
Ṣàwámíwù àṣìkárí làwàmíwù fìkìrọ̀tì.
Láwa àmíwù jàwámíwù àṣàrì kọ̀wámíwù ìsàtì.
Jàwámíwù àṣàrí kọ̀wámíwù ìsàtì.
Kọ̀wámíwù. Níjọ́ ní tí bàbá àwọn àfáà wa bàbá wa Dr. Ubandoma, nígbà tí bàbá wọn ṣaláìsí, èmi wá débẹ̀, n bá rí bàbá mi tí wọ́n dé,
Ayakumullah, bàbá wa gbà.
bàbá mi àgbà, bàbá wa Seriki Malami, bàbá wa dé sí Dáru Kìtàbí, èmi sì ti wà mẹ́, mo wá kí bàbá, mo kí bàbá tán, bàbá wọnú mọ́sálásí lọ ni, wọ́n jòkó díẹ̀ báyìí, wọ́n sì bẹ̀rẹ̀, wọ́n sì ń kí dùwà.
Sẹ́ríkì máa mi. Allahu Akbar. Lásìkò tí yìí ní pọ̀ sáyè.
Gbogbo nkálukú ọ̀rẹ́ tí gbóhùn òkè dùn àwọn nìkan. Bàbá wa ń kí dùwà, mọ́ wọ́n wọ̀ ọ́ báyìí pé láti ìjọ́ tá a ti wà ń kéékèèké tí wọ́n ti bí wa kọ̀rẹ́ bàbá dì sí.
Ọ̀rẹ́ yìí dì sí. Níbi tọ́lọ́.
Sàwámi wa sikari làwámi fìkìrátì, nígbà tí wọ́n bá débi màkàmà yẹn lọ́lọ́run sọ pé alladina yasikuruna Allaha qiyama
Jàwámíwù fìkìrọ̀tì. قياما وقعودا وعلى
wa ala junubihim wa yatafakkaruna fi khalqi samawati wal ardi rabbana ma khalaqta hadha batila subhanaka faqina azaban nar.
الذين يذكرون الله قياما وقعودا قياما وقعودا وعلى جنوبهم
Wa yatafakkaruna wa ala junubihim
Ayakumullah.
ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك
Wọ́n
subhanaka faqina.
فقنا عذاب النار.
Àti fíkírù àti síkírù ó ti jáde mbẹ́ àbí ó jáde mbẹ́.
إن شاء الله.
Ọmọ fàrílí ní sọ̀wámi wàsíkà gbogbo oríṣiríṣi ìrántí Ọlọ́run lẹ́ẹ̀mọ́ bá lára wọn.
أوامر فكرتي.
gbogbo oríṣiríṣi ìrántí Ọlọ́run.
Ẹ lẹ́ẹ̀mọ́ bá lára wọn. Làwámi òfìkìrà ìrònú wọn sì máa ṣiṣẹ́ nípa Ọlọ́run gbogbo wa. Ọlọ́run wa fún wọn níjà wàámi wà àṣà àwọn àṣẹ iṣẹ́ téèyàn sì ti fi ṣẹ́kù.
Àṣẹ́kùṣẹ́.
Ní ọmọ pé orí pa tó àwọn Ọlọ́run wà fún yẹn láwọn iṣẹ́ téèyàn fi ṣẹ́kù.
Àṣebádé.
Lẹ́yìn.
Kàwámi ìsádi gbogbo tí máa kọlù yẹn, wọ́n ti bá wọn tì í dànù oníhìn ní màkàmù ìmánì.
Àyà.
Lágbáwá yẹn tó arákùnrin yẹn tó bí àná Muhammad.
الله عليه وسلم.
Ó ní wà nábì Wàhábírí ni sọ fún mi níro ánìlì ìnzá màkàmà kẹta nù. Fún mi níro nípa tí ń jẹ́ dáadáa. Ànábì ní antabudallaha ká annaka tara wa in lam takun tara fa innahu yara.
تكن ترى يراك صلى الله عليه وسلم.
Ẹ dákun Yorùbá náà Muhammad.
الله عليه وسلم.
Ànábì níjọ́ tó bá tó bá dé bẹ́ẹ̀ ó ti dé màkàmù ìsáni nù. Ibẹ̀ yẹn làfọ́fà rí ti sọ wípé wálé náfúsì náfúsù ló lò ń bẹ̀ yẹn torí kíká fúyà òun ní má bàa dàrú. Rúhù ni.
Àyàkùn.
Torí náfúsù àti rúhù níbòmíì wọn a máa daṣẹ́ pọ̀, níbòmíì wọn a máa já wọn lọ́tọ̀ọ̀tọ̀, wọn a máa lọ tó náfúsù pẹ̀lú àwa wọn tó pọ̀ níbòmíì. Níbẹ̀ yẹn kò lè ṣiṣẹ́ ìtọ́sọ́nà. Iṣẹ́ àti kóni wọ ọgbà èṣù ni ó ṣe ń bẹ̀ yẹn. Nígbà tí wọ́n bá wá lo náfúsù níbòmíì ní máa na rúhù, iṣẹ́ ìtọ́lọ́run ni àfáàbà níwálì náfúsù yìí mi ní àbítákọ̀ lúkì ìwà bíta lúkì fi mọ́kọ́
وللنفس منها في تخلق من مقام
tákọ̀ lúkì fi mọ́kọ́ mi ìnsáni makamili ìnsáni àní àǹbá yìí nàbàwíyàtì ní àná àǹbá yìí nàbàwíyàtì.
من إنسان عن آبائه نبويته
Ó ní wálì nafsi tí ẹ̀mí bá wá tẹ́yẹ̀ bá fẹ́ dé màkámù alìzán anábùsù ọwọ́ àgbà tàhálùkù yóò máa wu àwọn ìwà kan ibẹ̀ nígbà tí àfa oníkúrútàbà ń ṣàlàyé ẹ̀, ibi tó ti ṣàlàyé, ibi táwọn bàbá máa ń pè ní ààyè ìlámù, ibẹ̀ ló ti ṣàlàyé ìmánu.
منها
Torí ibẹ̀ ní sọ fún wa wípé wàhánà lílé alíkì ìlàhà wá ìdá.
ليس له في ملكه معانيا
Màkàmù ìsáni yẹn níbi tó ti ṣàlàyé rẹ̀, ó ṣàlàyé rẹ̀, ó fi sára ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní Muhammadu jama àfi
مقترى صلى عليه اللهم لا ألف لا
sọ́lá àlè ìlà àlìfàlà. Màkàmù ìsáni yẹn antahabudallaha ká annaka tara in lam takun tara.
تراه فإنه يرى.
Ẹnu bàbá mi ni mo ti kọ́kọ́ gbọ́ rí. Wọ́n ní inna lillahi Ibadan khalaqahum li qada'i hawaiji nas. Ẹnu kí n tó wò nù àdìsí kí n tó kàn, ẹnu bàbá ni mo ti kọ́kọ́ gbọ́ rí.
Àyàkùn.
Orin kan náà ń bẹ láàmúrúkà láwùsá wẹ́ìtà kárúnà fìlíkì náà wàsáwẹ́ìtà nù wàsúnmọ̀lùkì máa nà fìlí wúmúrì wà ní nítàlẹ́bí kánábùnú Dáúdà náà ẹnu wọn mo ti gbọ́.
لا بد له في عمره له
Alẹ́ ìsàkọ́dọ̀ rà bílí màsírù ìlànà kọ́ alẹ́ ìsàkọ́dọ̀ rọ̀bì sórí tá bàbá fẹ́ sọ̀rọ̀ á sọ pẹ̀lú díẹ̀ àfa wa ni
إلى له وفي المسير لقوي
Gbogbo tá a gbọ́dọ̀ lórí là ń Àyàkùnmọ̀lá.
yàtọ̀ sí pẹ̀lú bí wa ń tá a gbọ́ lẹ́nu ọlọ́mọ yẹn bí tá a ti wí tí wọ́n rò bá wa la rí fúnra wa
ولا
Ká kó lè pa àfojú kàn.
kó tó di pa wa bá pàdé nù tíra.
Àyàkùnmọ̀lá.
Makamul insani ẹ ló bẹ̀ pẹ̀lú tàhálùkù. Téèyàn bá wà ní makamul imani, ibẹ̀ ni mukasaba ti ṣẹlẹ̀ àbí lọ́dọ̀ àwọn sufi. Bẹ́ẹ̀yàn bá ti wá débi makamu insani, ibẹ̀ ni murakaba, alimurakabatu tí mọ́mú sáfì nígbà tí mo débẹ̀ tán ni mo sọ wípé ń sọ fún wọn wípé ó ní àsìbíbì ìlímí ìnàfà
مراقبة. حسبي بعلمي النفع
máa sùúlù ìlà fìtàmá
ما رسول إلا في تمام
mara kàbàlà ànàsá
ما أطاب الله نزا
ankuli ma ankuli ma ankuli su i ma sọ̀nà
أقول سوء ما صنع
ma tààrà tẹ́rù wárí tàfà
ما ترى تيرو ويتفا ترى وقائلا وقترى وقا
ìlà kàmá tọ́ra wàká ìlà kàmá. Alimọ̀rá kábà mọ́ lọ́rọ̀ ti kọmpẹ́sẹ̀tì yìí ni pé ẹ̀ ti rí nǹkan kan mọ́ Ọlọ́run ló kù tẹ̀ ń wò.
Ọlọ́run lẹ́ kú iṣẹ́.
Gbogbo tó kù tẹ̀ ń ṣe ẹ̀ ń wo Ọlọ́run ni. Àfa ọmọ fàrílíwá ní tí wọ́n fún yẹn tí ẹ bá dé màkàmà yẹn. Òun ni wọ́n fún ní làtáìfù abárí. Làtáìfù abárí. Wọ́n fún ní làtá wàsáìfù.
Jámù wàsífà.
Sífà.
Wàsáìfù mìnìhátì.
وصائف لطائف أخباري وصائف منياتي
Làtọ́ làtọ́. Wàsáìfù mìnìhátì. Sáìfù àbárì. Àláìfù ìsíbàtì.
صحائف أخباري علائف إثباتي.
Sáìfù àbárì. Àláìfù. Ó ní wọ́n fún ọ́n ńlá táìfù àbárì. Àwọn tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu ẹ̀, àwọn nǹkan tí ó máa mú yẹn padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ rẹ̀.
Àwọn ọ̀rọ̀ rẹ̀ ẹ sì máa gbọ́ wàsáìfù mìnìhátì. Iṣẹ́ tí èèyàn ṣe jẹ́ fi fún yẹn lọ́rẹ̀ Ọlọ́run.
Ayakumullah.
Ọlọ́run bó bàbá.
Ó bùn.
والله
Bàbá wa kọ́ ẹ̀ sàáìfù àhábárì ní tí wọ́n fáwọn ẹni àkọ́kọ́ tíra tí wọ́n fún àwọn àhábárì. Wọ́n ti fún yín bàbá.
والله
Nígbà wọn afọyín táwọn afọyín ní àlàyé ìsìbátì àrólé tó tó gbé ẹ̀yìn ẹni lọ́wọ́, gbogbo èèyàn kọ́ ló pé fún bẹ́ẹ̀ bàbá.
Kálukú kọ́ lọ́wọ́ ẹ̀yìn lórí èèyàn.
Gbogbo èèyàn kọ́ lọ́wọ́ ẹ̀yìn tó nígbà táwọn àgbàlagbà fi yín lẹ̀ bàbá. Ẹ pé iye ní àgbàlagbà, àwọn gbọ́dọ̀ pé fáwọn àgbàlagbà lọ́mọ. Ẹ pé iye fáwọn àgbàlagbà lágbàlagbà. Ẹ̀yin náà ti ń wò lẹ́yìn yín pé aláìbò ìsìbátì àwọn tí wọ́n rú léèyàn tí wọ́n tó láti mú ẹ̀yìn lọ́wọ́ tí wọn ò ní jẹ́ kó kọ̀ wọ́n yin jà bí wọ́n tó máa gòkè sí.
Allahu Akbar.
Ọlọ́run wà fáwọn ẹni rẹ̀ lọ́lọ́run fi kọ́mpẹ́sẹ̀tì àwọn ànábì rẹ̀ mú náà ló fi kọ́mpẹ́sẹ̀tì àwọn àfà.
Bẹ́ẹ̀ni,
Inú fi sọ wípé
Al-Qur'an tó sọ.
Al-Qur'ani ní sọ bẹ́ẹ̀, ó ní sàlámù aláàánú ì fílẹ̀ alámìnà iná kàṣà ìlẹ́ka.
سلام على نوح في العالمين إنا كذلك نجزي المحسنين.
Aláàánú fílẹ̀ alámìnà iná kàṣà ìlẹ́ka nàìjírílẹ̀. Nígbà tí wọ́n parí gbogbo iṣẹ́ tọ́lọ́run gbé síwájú nínú ha, Ọlọ́run kọ́mpẹ́sẹ̀tì ẹ̀.
Ayakumullah.
Ọlọ́run ní wà náà dé iná wà ń yá Ibrahim kádísà dákítà rúyà iná kàzàlíkà nàjísílì mọ́sìn.
إنا كذلك نجزي المحسنين.
Iná kàzàlíkà nàjísílì.
كذلك نجزي المحسنين.
Ọlọ́run ní sàlámù alá Musa wà Haruna iná kàzàlíkà nàjísílì mọ́sìn.
المحسنين.
Sàlámù àlá.
سلام على موسى وهارون إنا كذلك نجزي المحسنين.
Ala Musa wa Haruna inna kazalika. Aláwọ̀ parí ẹ̀fà nẹ́bí àwọn kan ní bó ṣe wá nínú ṣe pé àwọn àtùmọ̀ gìrìbí ń bẹ, àtùmọ̀ ṣe kí ń bẹ náà Al-Qur'ani. Wọ́n kọ́ pẹ̀lú màgìrìbí. Wọ́n ní sàlámù aláhàlì Yasin. Àwọn kan ní aláhàlì Yasin ni. Sàlámù alá àmọ́ ìtawà fẹ́ lóní aláhàlì Yasin. Inna kazalika najizil muhsinin.
سلام على آل ياسين إنا كذلك نجزي المحسنين.
Yasin inna kazalika muhsinin. Báwa bá sọ bẹ́ẹ̀, wọ́n béèrè pé kí la rí tá a fi lè pé bàbá wà níyì Ọlọ́run.
Ah, wà ní yányá.
Àfa àgbà lọ kọ tẹ́ra yìí kalẹ̀. Ó ní mọ́ni àràádà anyata ìsàwùláhù waliyan. Ẹni Ọlọ́run bá fẹ́ múlẹ̀ ní ẹ̀ wá fàkàwù. Ó ní kàráhà ilayhi dunya, kàráhà ilayhi dunya. Ọlọ́run bàbá wa ipò tẹ́ ẹ wà ládùúgbò yìí. Ìrun ipá àbá tí gbọ́ bàbá ń gbọ́ ìrun nígbà tá a wà kíta ń kéwù. Tí ọba dinú àwẹ̀ tá a bá kírun wípé ilé àlẹ́ àgàn ni màá ti lọ kírun. Ẹ̀yin náà ní ẹ lọ náà ìbí mẹ́rin.
Ayakumullah. Iṣẹ́ tẹ́ ẹ ṣe.
Iṣẹ́ tẹ̀ ń ṣe ni ẹ ti ṣiṣẹ́ gan ọ̀pọ̀.
Ẹ ti ṣiṣẹ́ o. Ayakumullah fọlọ́n.
Bá a bá ti gbọ́ ìrun ilé àlẹ́ àgàn, á gbọ́ ìrun tí wọ́n ń pè lágbàjì.
Ayakumullah.
A mọ̀ pé ẹ̀yin bàbá wa. Ahlan wa sahlan.
أهلا وسهلا.
Fún bàbá lágbó ibi ayakumullah.
هو بقى دبوجي
Ahlan wa sahlan.
Sàlámù ní àlá.
على آل ياسين
Aláhàlì Yasina inna kazalika
نجزي المحسنين.
Sàlámù àlá Musa wa.
wa Haruna
وهارون إنا كذلك
Inna kazalika.
najzil muhsinin.
سلام على آل ياسين إنا كذلك نجزي المحسنين. إنا
Inna Nàìjíríà lè mọ́.
نجزي المحسنين.
Ó ní bọ́lá bá fẹ́ mú yẹn lọ́rẹ̀ẹ́ àyẹ́ta isa wálé yẹn kára àìlè yìí dúnìyà ọlọ́run ó fi tẹ́ẹ̀dì ayé sí lẹ́mìí.
Ayé ni ò ní bá wọn wá.
Akramakumullah, àwọn ọmọ tó tóbi pọ̀ lókè mọ̀lẹ́ kò sẹ́ni tí bàbá wa ilé àgàlà ayé àbá aláhàdì nínú àwọn tó níláárí kò sẹ́ni tí ọmọ wọn, gbogbo àwọn ọmọ kéwútà ajá àfà la mọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́nìkan wà pòun níláárí lókè mọ̀lẹ́ kó wọn bàbá ilé àgàn kátó pé lọrin.
Kò sóńtọ̀. Àyàkùn.
Ẹ kì í ṣe àgbàlagbà tí wọlé olówó kì.
Àyàkùnmọ̀lá. Ẹ sì lè wọ́.
Bẹ́ẹ̀ bá sì wọ bẹ́ẹ̀ ní aspect àti wọ bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ̀gbà nǹkan jáde ńbẹ̀. Àfà yẹn ni bọ́lọ̀ ń bá fẹ́ mú yẹn ní wàlíyà ní tí ó ní lára nù lákọ̀ọ́kọ́.
Ayé ni ò ní bá wọn.
Wà wá fáka iṣẹ́ ẹ̀dọ́ wà á rọ̀ lọ́rùn. Kàmá wà káha lìsáì ibùnú ìṣíáka àlìkárìmọ́ni àfà ìṣíáka àlìkárìmọ́ni.
Ọwà.
Wá ìsáàbì sábìn rákìbín asàdánù. Asàdún náà kọ́ la máa pè kìnìún asàdán.
Ní kí ni òun? Àyàkùnmọ̀.
Ọwọ́ bá ọmọ kékeré kan nílé ọ̀dàn rákìbín asàdán ogun kìnìún. Wàhálà síbáwù àwọn bíi kòkò àmọ̀tẹ́kùn gbogbo ẹranko burúkú tó wà lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀. Èèyàn ló sì gun kìnìún yìí. Nígbà tí àwọn ẹranko yìí wà lámọ́ra àtìwù, nígbà tí wọ́n rí àfá sáwọ́ àmàká àmọ́ ìṣẹ́ àkàlẹ̀ kárìmání, nígbà tí wọ́n rí ibùtádàrá tí náhàwàhù lámọ́ra àtìwù, nígbà tí wọ́n rí ibùtádàrá tí náhàwàhù, wọ́n ń sáré lọ bí wọ́n ṣe lọ ṣe kíni, bí wọ́n ṣe yànjú ẹ̀. Fàṣájára ha sáàbù ọmọkùnrin tó gun kìnìún lọ́ba jágbe mọ́ ọgbẹ́ ìgbọ́dọ̀ débẹ̀. Súnmọ̀ kọ́ọ̀là ọwọ́ sọ ó ní yá sáàwù mọ́ á sì ilé gàfúlátù, ó ní wọ́n sáàwù kí lọ gbàgbéra sí nípa Ọlọ́run, ó ti sùn. Ìsìtàgálítà bí àwákà á ní wùrákà, ìfẹ́ ẹnu rẹ̀ ń tọ́ fẹ́ jẹ, ó dẹ̀ jẹ́ ọgbà ọ̀run mọ́ ọlọ́wọ́ músẹ́ ẹ̀tọ́ Ọlọ́run sí bàbá wa. Ẹ wo ayé rárá ni, ẹ wo ayé rárá. Àwa máa tọrọ pé kọ́lọ́run jẹ́ àríbí yín ni o. Olójú àgbàlagbà tá kárí bí wọn o, olójú àgbàlagbà tá tọrọ kárí bí rẹ̀ tọrọ màá fà gbà ní wa,
Ó lójú o. Bẹ́ẹ̀ ni. Bàbá wa sì láàfẹ́ jọ.
a sì fẹ́ jọ bàbá wa.
Ṣé ìbá jọ bàbá wa bọ̀dá ẹ̀bẹ̀ lọ́wọ́?
Ẹni tó bá wá nírú àwọn aspect àwọn nǹkan ọ̀sáàfù kàmáàlì tí ń bẹ lára bàbá wa, á béèrè pé Ọlọ́run jẹ́ àjọrú àwọn bàbá yìí náà.
Àyàkùnmọ̀lá.
Nígbà tó sọ bẹ́ẹ̀ fún àfà, ó ní wàbí láàṣà tìkà á ìdìmọ́ tìmọ̀ ò láàkà, ó dẹ̀ jẹ́ kí ìgbádùn tó fẹ́ jẹ́ ojú Ọlọ́run rẹ tó fẹ́ máa sìn lọ. Ó ní Allahu àhàtàkà dúnìyà lítù ìnàbíyà alàlàhà hìrátì awàlá ìdìmọ́ tìmọ̀ ò láàkà. Olúwa fún ọ láyé, ó fún ọ láyé. Bẹ́yẹn bá ti ráyé, wọ́n ní kò ráyé. Ibi tẹ́ ẹ wà bàbá, ààyè téèyàn ti dá ọ lá ni. Kò yẹ kẹ́ ẹ dá àwọn ọmọ kékeré kan tí ó bá ti súná lágbàjì kẹ́ ẹ tó dá lóhùn mọ́.
Ọ̀yẹ́kẹ́ ráyè tí wọn.
Ẹ gbọ́dọ̀ ráyè rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá ti ṣe wáàsí ní sẹ́ńtà, sẹ́ńtà, kí ni mo pè sẹ́ńtà?
Ní gbogbo ayé, ní gbogbo ayé, gbogbo ayé.
Sẹ́ńtà gbogbo ayé nù. Gbogbo ayé ní ń wò lọ́rin.
Ó tó kí n ti kọ̀rọ̀.
Gbogbo àfáà tó bá tóbi láyé, kò sí tí ò nígbà lọ́rin kọjá.
Ọfẹ́ ọkọ̀.
Tẹ́bá wá ní bàbá wa kan ní bàbá wa àgbà ni wọ́n ń ṣe wáàsí nínú sẹ́ńtà, mọ́sálásí sẹ́ńtà.
Ṣíkí máa làmí.
Bàbá wa sẹ́ńtì
Màlàmí.
Mahalame.
Àyàkùnmọ̀lá.
Tí bàbá wa bá wá jẹ́ pàwọn ni wọ́n ṣe, tẹ́ ẹ mọ̀ pé wọn ò wo adùn ayé rárá ni. Ó ní Ọlọ́run tó fún ọ láyé torí kó lè lítọ̀ ìnà bíà, kó lè fa ayé sàtìlẹ́yìn àlà ìdìmọ̀tìmọ̀
Àlà.
Láàkà.
ọ̀làkà, torí kó lè gbádùn sí Ọlọ́run ni. Ó ní wájà alita ha sàríyàtà ilẹ̀ ìsìgáyà ni. Ayé wọn ni wọ́n wá sọ́dà kàbà tó gùn tó fi wá sáyẹ̀ lójú tó fi rí ayé tọ́lọ́run wọn. Súnmọ́ àràjá tí àjúsún bí sí àwọn ẹlọ́run bá wá fẹ́ hàn, arúgbó kan bá jáde láti inú ogbó.
Nínú igbó yìí kan náà.
Bìyàdì a ṣúríbàtò máa ń ó dẹ̀ gbé kọ́ọ̀bù déédéé téèyàn lè mú lẹ́ẹ̀kan tí ó sì kíni tí ó tàn ṣúríbàtò máa ń ní. Ó gbé jáde, ó mú, ó gbé lọ́wọ́. Ìní sáàbù tó gun kìnìún fàṣàríbà lọ́ba gbà lọ́ba mú, ó mú ṣẹ́kù wánà wánà, ó fún àbá sáàwù ọmọ iṣẹ́ àkàlẹ̀kàrà máa ní. Ó ní wọn náà mú. Nígbà tí ó mú tán, wọ́n sàálà wúwa ní ha, ó ní ta lóbìnrin tí ó ní à ìyá dùnìyà ókè láti bí ìdímọ̀tì ọláyé nù wọ́n ní ọmọ sinmi ni.
Ìgbà tí ń bá wọn wá.
Ó nígbà tí ń bá wọn wá, wọ́n ní ká yọ ọmọ sinmi. Gbogbo ní èèyàn máa wá padà nínú ayé rẹ̀ lẹ́ti ní.
Allahu
Ẹ jẹ́ ń sọ kalẹ̀.
Ànábì Yakubu òun ló bí Yusufu, bàbá tiwa ní jẹ́bẹ̀.
Ayakumullah, ẹ̀yin ni.
Nígbà tí wọ́n fẹ́ parí rẹ̀, wọ́n ní nígbà tí ogun wọn déwájú rẹ̀, ẹ̀gbọ́n tí wọ́n wí, wọ́n ní káálù àyínákàlà àǹtà Yusufu, wọ́n ní sẹ́wọ́n ní Yusufu, kọ́ọ̀là àná Yusufu wàásà yìí káàdì máa nà láwù aláìná.
إنه ما يتقي ويصبر وإن الله لا يضيع أجر المحسنين.
Bàbá wa ọmọ yín yóò ní ni wọ́n ń sọ bẹ́ẹ̀ pé ṣé wọ́n ní Yusufu, ó lémi náà ni, ó ní tí bàbá mi ṣekù, bàbá wa olóko yín tẹ́yìn náà ṣekù lára tẹ́ gbé lẹ̀ fáwọn ọmọ iná kú máa yàtàkì ìwọ̀yẹ̀ sí ẹni ọba bíbẹ̀rù Ọlọ́run ló kọ àwọn àgbàlagbà wọ́yẹ̀ sí bírí tó dẹ̀ láfaradà tó ṣe sùúrù mẹ́ àyínà ńlá láàyùdí ájírà ẹni mú sí ní iná ńlá
ويصبر لا يضيع
àjírà lè mú
المحسنين.
Bàbá sọ̀rọ̀ tán, bàbá wí tán, a máa wá kọrin sí ní lágbàáyé.
Ayakumullah. Bàbá mẹ́kẹ́.
Ẹ máa pé
Ayakumullah.
Sẹ́ríkì Málàmì làlúfáà wa. Tábà tó ní Sẹ́ríkì Málàmì làáfàgbà.
Sẹ́ríkì
Málàmì làáfàgbà. Ẹ tá ti pè ní Sẹ́ríkì Málàmì àfàgbà ni o.
Wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti ṣiṣẹ́.
Wọ́n ti ṣiṣẹ́ débi kan wọ́n tó fún wọn lóye òun ni o.
Wọ́n kú iṣẹ́ ni.
Wọ́n kí wọn kú iṣẹ́ pẹ̀lú oyè yẹn ni o. Sẹ́ríkì Málàmì làáfàá wa.
Sẹ́ríkì Málàmì làlùfáà wa.
Bàbá Elíyà kẹmọ́bìnrin bàbá Ṣéhù Yakubu.
Bàbá Ìyá Ṣéhù Yakubu.
Ayọ́nú sí inú wa dùn sí.
Ayọ̀nù sí inú wa dùn sí.
Gbogbo sùmúra látòkéde lẹ̀ àpàràmọ́ inú wa dùn sí.
Sẹ́ríkì
Málàmì làlùfáà wa. Bàbá Elíyà Ṣéhù
Yakubu. Gbogbo súnmọ́ra.
Látòkéde lẹ̀ àpàràmọ́ inú wa dùn
sí. Ayọ̀nù sí.
Afárábalẹ̀ ẹjẹ́ máa ń lọ́kọ̀ọ̀kan.
Ayakumullah.
Gbogbo àdàbí alátòkéde lẹ̀.
Ayọ̀nù sí
Inú wa dùn sí. Gbogbo mọ̀ríkàsí látòkéde lẹ̀.
Ayọ̀nù
Sórí ní bá sọ pé ní bá dákọ̀ ọ̀dọ́ mi ẹ̀tọ́ sí ṣùgbọ́n ẹni tí nùrọ̀ bá dùn sí kọ́ bọ́ọ̀ta ọjọ́ tó bá wá sí wá sí kọ́lọ́ gbóhùn lọ́nu sí. Èyí tí bàbá wa ṣe wà ní ìṣe.
Ayakumullah. Tí wọ́n sì tẹ́ tá a sì rí.
Tí àwọn iṣẹ́ tó Ọlọ́run ti parí rẹ̀ sára wọn tó ti fún wọn ní tó ti fún wọn ti pẹ́ tí bàbá ẹ̀sẹ̀ wá gbé jáde. Bínú rẹ̀ bá dùn sí olè bọ́ta kọ́nà bàbá wà yẹn ìbọ́ta pé nù rẹ̀ ò dùn sí. Ayọ́nú sí. Látòkèdè lẹ̀ ayọ́nú sí.
Inú wa dùn sí.
Gbogbo kàdìrí látòkèdè lẹ̀
Ayọ̀nù sí wa dùn sí.
inú Gbogbo Tìjàníyà látòkèdè lẹ̀.
Ayọ̀nù sí inú wa dùn sí.
Ànsárù Sílámì látòkèdè lẹ̀.
Ayọ̀nù sí inú wa dùn sí.
Ànsárù Díìnì látòkèdè lẹ̀.
Ayọ̀nù sí.
Sórí bàbá bẹ́ kọrin. Múra látòkèdè lẹ̀. Ayọ̀nù sí.
Inú wa dùn sí.
Nàwárù Díìnì látòkèdè lẹ̀.
Ayọ̀nù sí inú wa dùn sí.
Gbogbo Ìlọrin látòkèdè lẹ̀.
Ayọ̀nù sí.
Inú
Ẹni
Sẹ́ríkì ayé látòkèdè lẹ̀.
Ayọ̀nù inú wa dùn sí.
Sẹ́ríkì Màlámẹ́là lùbáwa.
Sí
Inú wa dùn sí.
Àní
Bàbá yíyá kan ṣe wúyà kúkú ayọ̀nù sí.
Inú wa dùn sí.
Bàbá kẹwàá fàlàáfíà ló bẹ̀.
Àmín.
Wàláhì bàbá tọ́lá làáfíà lò ní.
Àlàáfíà rẹ lò.
Torí bẹ́ẹ̀ ṣe ń lò níjọ́ tá ń wí tá ń pa ń kéwú lọ́wọ́ ìyá àgbàlagbà ní níjọ́ náà.
Àgbàlagbà ní o.
Àgbà náà lẹ́ tún wọ́n bẹ lórí rẹ̀ sí kánkànkan lẹ́ sì mọ́ gbé àlàáfíà yín.
Lọ́wọ́ ọgbà nǹkan.
Kìí ṣe pé nǹkan kan ní tí bàbá ọba lòdì kan kò wọ́n kán lọ ní kìí ṣe tàìlá àlàáfíà.
Àìlálàáfíà kọ̀. Wọ́n fẹ́ sinmi fúnra wọn lé.
Irú tí yín là ń tọrọ bàbá àgbàlagbà jìtẹ́ ikú ó lo àlàáfíà lójú alẹ́ ní gbogbo àwọn tí ń jẹ́ àwọn irinṣẹ́ táàfà lò láyé bó ṣe fi kọ́ mọ́ ń kéwú tó ìkankan ọ̀lọ́dọ́ lọ́wọ́ síwájú àbá Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín. Subhana rabbika rabbil izzati.
Má fi bàbá
Àní ya Rabbi máa fi bàbá
àgbà.
Ya Rabbi máa fi bàbá lágbàjò.
Ṣé bàbá àti dábàá jọ wa? Alákọ̀ọ́jà yóò bá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ahlan. Bàbá wa pòfẹ́sọ̀ wọ́n fẹ́ dúpẹ́ fún gbogbo àwọn àfáà wa látàgbàjì khasatan.
Àfáà wa àgbà, a ti mọ̀ yín ti pẹ́
Bẹ́ẹ̀ni.
pẹ̀lú mímọ̀ ni àti gbogbo àwọn tá a jẹ́ sùnmọ̀rọ̀ alátòkèdélẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ ti block àwọn ọmọ kí ó ti block jama bóyá káwá báyìí. Wọ́n ti block àwọn jama ni.
Kí àwọn afáà wa mo fẹ́ yá nínú kéwu wọn. Ìzákọ́lá ṣàṣún anna bustana abihi la yujadu gairihi fakullahu ma zahaba ila bustani gairihi.
Allahu Akbar. Wọ́n ní bàbá rẹ̀ nìkan gbogbo ẹlẹ́gbẹ́ owó ilé wà tó lóko bàbá àwọn ọlọ́fẹ́ dùn gbogbo ayé á sọ pé lóko bàbá ẹlòmíì o.
Wọ́n wá fẹ́ tọrọ ìṣẹ́jú kan àbí méjì
Wọ́n láwọn fẹ́ tọrọ ìṣẹ́jú kan àbí méjì
lọ́dọ̀ bàbá wa Lágbàjì.
lọ́dọ̀ bàbá wa àgbà Lágbàjì níkàlẹ̀ níwájú àwọn bàbá wa Sẹ́ríkì Málàmẹ́ fún gbogbo Ìlọrin ẹni àdámàláwò hayàtọ̀.
Prótókò àwa zùmùrà.
Na'am.
Bí bàbá Lágbàjì bá ti sọ̀rọ̀, kò sẹ́ni ó tún gbọ́dọ̀ sọ̀rọ̀.
Wọ́n ní protocol gbogbo àwọn sùnwọ́n alápapọ̀ tí bàbá Lágbàjì bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti tán, ẹnì kò ní sọ̀rọ̀ lẹ́yìn wọn.
Ẹ dákun, mo fẹ́ tọrọ ìṣẹ́jú méjì.
Wọ́n ní ẹ dákun torí tọlọ́hun, àwọn fẹ́ tọrọ ìṣẹ́jú méjì lọ́wọ́ yín pé káwọn sọ̀rọ̀. Tọ̀.
Fún ọ̀kan nínú àwọn ọmọ bàbá wa.
Wọ́n ní fún ọ̀kan nínú àwọn ọmọ bàbá wa.
Olólùfẹ́ bàbá wa ni bàbá wọn.
Wọ́n lólùfẹ́ bàbá wa ní bàbá wọn.
Tó bá ṣe wípé bàbá wa ilé agbógi ń bẹ láyé lónìí.
Wọ́n ní tó bá jẹ́ pé bàbá wa ilé agbójì ń bẹ láyé lónìí, Ọlọ́run kò bùkún kẹ́ wọn.
Gbogbo ń tá à ń bá ń ṣe ní àjọ máa ṣe.
Àjọ máa ṣe ní.
Wọ́n ní gbogbo ń tà ń bá ń ṣe ní ìyá àjọ máa ṣe ni.
Àti bàbá alẹ́ bá sáré.
Mo wá tọrọ ìṣẹ́jú méjì.
Wọ́n ní ẹ dákun, àwọn tọrọ ìṣẹ́jú méjì.
Fún bàbá wa ilé agbógi.
Fún bàbá wa ilé agbójì.
Bàbá ilé agbógi ò lè wáyé kí wọ́n mọ̀ fún wa ní nǹkan kan tí a máa jó sí.
Wọ́n ní bàbá ilé agbójì ò lè wáyà yín kí wọ́n má fún wa ní nǹkan kan tá a máa jó sí.
Inú owó máa dùn.
Bá a ti gbá mo ní tọ́lá lẹ́yìn bí bàbá wa ilé agbógi bá tẹ́ ẹ bá gbà wọ́n láyè pé kí wọ́n sìn.
Àwọn làwọn ti yọ̀ǹda.
Wọ́n láwọn gba bàbá ilé agbógi pé kí wọ́n sìn.
Tọ̀ wọ́n láwọn ní kí wọ́n sín.
A wá sí alihamudulilayi.
Àwọn ṣe alhamdulillah.
Bàbá wa ilé agbógi.
Sẹ́ríkì Málàmí làlùfáà wa.
Sẹ́ríkì Málàmí lálùfáà wa.
Ọba Yakubu Aliaga.
Bàbá Yakubu Àlíyàgàn.
Ayọ̀nà sí inú wa dùn sí.
Ayọ̀nù sí inú wa dùn sí.
Balagita al-majidi ya buna li akrami naba.
Balagita al-majidi.
Balagita lil majidi.
Balagita lil-majidi ya buna.
Ya buna li akrami naba.
Balagita lil-majidi ya buna al-akrami naba.
La anta gaizul wara la asilita rahmana.
La anta gaizul wara la silita rahmana.
Anta al-imamu allazi narju bi ta'atihi.
Anta al-imamu alladhi narju bi ta'atihi.
Yawma al-hisabi min ar-rahmani ghufrana.
Yawma al-hisabi min ar-rahmani ghufrana.
Ìtumọ̀ gbogbo ẹ̀ náà ni wípé Sẹ́ríkì Málàmí làlùfáà wa.
Sẹ́ríkì Málàmí làlùfáà wa. Báálí àgàṣe Yakubu.
Ayọ̀nù sí inú wa dùn sí.
Ayọ̀nù sí inú wa dùn sí.
Tàòfíkìdà ẹjù yìí lọ bó la máa ń kọ́.
Ẹjù yìí lọ ẹ má máa bínú.
Ẹjù yìí lọ
ẹ má máa bínú.
Ẹjù yìí lọ
ẹ má máa bínú.
Ẹjù yìí lọ
ẹ má máa bínú.
Kẹ́ má tètè kú kẹ́ tún gbà mí
rà.
Ẹjù yìí lọ
ẹ má máa bínú. Ẹni tètè kú ẹ ò tún gbà mí rà.
Ẹjù yìí lọ
ẹ má máa.
Kẹ́ má má tètè
kú ẹ tún gbà mí rọ̀ lẹ́yìn. Ẹjù yìí lọ ẹ má máa bínú.
Bàbá kẹ́ má tètè kú pípọ̀ fún bọ̀ lẹ́yìn.
Ẹjù yìí lọ ẹ má máa
50,000.
Wọ́n ní 50,000 naira. Bàbá wọn ni ẹ má bínú.
Onítìrà tí àwọn bàbá ṣe.
Wọ́n ní tíra táwọn bàbá wa àgbà bàbá wa Sẹ́ríkì Málàmí tí wọ́n ṣe.
Ìmọ̀ràn ohun ìpìlẹ̀ lọ́dọ̀ àwọn àfáà wa ń bu aṣọ mọ́ wa là. Wọ́n rán ohun náà Ẹ dákun, mi náà sọ̀pọ̀tì pẹ̀lú 5,000.
Ẹkún tí ẹ ń pa èmi ni. Eléhoro.
Wọ́n náà fún àwa ìmáàmù wa eléwòrò àwọn náà sọ̀pọ̀tì àwọn àgbàlagbà pẹ̀lú owó 5,000 naira.
Àrífí 5,000.
Ọ̀rẹ́ wa fún wa Abu Al-Arifi àwọn náà ní 5,000 naira.
Aláàjì wa bàbá wa Yusuf Ìmáàmù Àlíàgàn.
Bàbá wa ìmáàmù wa Yusuf Aliaga àwọn náà ní owó 1,000 naira. Bàbá akẹ́mọ́ tètè kú kíkọ́
Àfáà wa Mahmuda.
Àfáà wa ṣẹ́wà bàbá wa Mahmud àwọn náà ní owó 1,000 naira.
Ọmọ mi ilé ọlọ́mọdá.
Bàbá wa ní ọlọ́mọdé àwọn náà ní owó 1,000 naira. Àfáà wa àgbà ṣẹ́wà.
Bó mo wí mo lọ́mọ mi ilé ọlọ́mọdá.
Àfàkùnmọ̀lá. Bàbá wa ní ọmọ àwọn nílé ọlọ́mọdá olówó 1,000 naira.
Aláàjì wa Abdullahi.
Bàbá wa Abdullahi wọ́n ní owó 1,000 naira.
Nasiruddin.
Àbá wa Nasiruddin.
Wọ́n wá jíṣẹ́ bàbá wa Mọ́gàjí Àlíàgàn.
Wọ́n wá jíṣẹ́ bàbá wa Mọ́gàjí Àlíàgàn.
Owó 1,000
Pẹ̀lú owó 1,000 naira.
Àbá ní kó máa jẹ́ 2,000.
Bàbá Mọ́gàjí Àlíàgàn wọ́n náà fi kún wọn ní kó máa jẹ́ 2,000 naira.
Èmi náà débẹ̀.
Bàbá wa
Abdulfatayi ọkọ mọ́.
Àbá wa Abdul Fatai ọkọ mọ́.
Aláàjì wa Ibrahim.
Aláàjì wa Ibrahim wọ́n wà bí àgbà.
Ìmáàmù Alánàmú.
Bàbá wa Ìmáàmù Alánàmú.
Bàbá wa Oníkìjìpá.
Bàbá wa Oníkìjìpá àwọn náà débẹ̀. Bàbá wa ṣé wa.
Ẹjù yìí lọ.
Ẹ má máa bí lọ. Ẹjù yìí lọ. Ẹ má máa bí lọ. Ṣé ìlà ága bàbá wa kájé.
Kọjíṣẹ́ sàkánná. Àbáwa Abdullahi.
Àbá wa Sheikh Abdullahi, bàbá wa lókè lẹ́lẹ̀, àwọn náà ti débẹ̀ pẹ̀lú 1,000 naira.
Onípákó.
Àbá mi sẹ́wọ̀n Zakariya, àwọn náà débẹ̀ pẹ̀lú 1,000 naira.
Ẹ̀yin ọmọ ẹjọ́ níwájú wọn pé ẹjù yìí
lọ, ẹ má máa bínú, ẹjù yìí lọ, ẹ má máa bínú.
Ẹ wá kẹ́
Ẹ kú bá mi, ẹjù yìí lọ, ẹ má máa bínú. Ẹ má tètè kú kẹ́tọ́ wà mí ẹjù yìí lọ, ẹ má máa
bínú. Àwọn ọmọ jẹ́ àwọn náà lọ́wọ́ 500 naira. Lọ́yà Mubarak, àwọn náà ní owó 2,000 naira. Àwọn Abdul Fatah odò ọkọ̀, àwọn náà lọ́wọ́ 500 naira. Ìmọ̀ wà bàbá, àwọn náà ní 500 naira.
Gbogbo àwọn tá à ń náwó yìí.
Wọ́n ní gbogbo àti ànáwó yìí.
Àwọn ọmọ kéwú tá a wà ní.
Ẹnu àwọn ọmọ kéwù tá a wà níyìí. Èmi tó nẹ́nu sí náà àbàkùn lọ.
Ìwọ náà sọ.
Mo ti fún mi 500 naira. Bàbá ẹ̀ dùn yìí. Àbá wa ṣẹ́wà lùkùmá nílùú Èkó kùtù àwọn náà ló wà tó lọ.
Ẹ má máa bínú, ẹjù yìí lọ, ẹ má máa bínú.
Yìí lọ.
Ẹ má máa bínú, ẹjù yìí lọ, ẹ má máa bínú. Ẹni kéèké kú
Pípọ̀ ń bọ́ lẹ́yìn.
ẹjù yìí lọ, ẹ má máa bínú.
Àwọn àbúrò wa.
Wọ́n ní gbogbo àwọn àbúrò àwọn bàbá.
Lóbìnrin.
Lóbìnrin.
Al-Qur'an al-Karim.
Wọ́n ní Qur'an al-Karim.
Àti ìtẹ́.
Àti ìtẹ́.
Kọ́ máa gbá bàbá
Pé bàbá ẹ̀dùn yìí lọ.
Ẹ má máa bínú, ẹjù yìí lọ, ẹ má máa bínú.
Bàbá àfọlọ́nsọ nẹ́gẹ̀rí àwọn náà ní owó tí ń bẹ lọ́wọ́ àgbẹ̀sẹ̀ pọ̀ tó yìí.
Ẹni ní táwọn bàbá wa lágbàdì sojú kòkòrò.
Wọ́n ní táwọn bàbá wa gbà nílùú Lẹ́gbàjì tí wọ́n sojú kòkòrò.
Gbogbo wáàsí tí bàbá ń ṣe.
Wọ́n ní gbogbo wáàsí tí bàbá Ṣékí Málàmí tí wọ́n ń ṣe.
Láti bí 40 ọdún.
Láti bí 40 ọdún.
Ọlọ́run bò wọ́n ní nǹkan kan.
Olúwa fún bàbá ní kẹ̀kẹ́.
Gbogbo ẹ̀ wọ́n máa kọ́ lẹ̀.
Bàbá wa máa kọ gbogbo ẹ̀ kalẹ̀.
Nígbà tọ́rọ̀ Sẹ́ríkì Málàmí ìṣẹ̀lẹ̀.
Ìgbà tí ọ̀rọ̀ Ṣékí Málàmí ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ bàbá ọba Olúlọrin lápẹ̀ pé kéwù kálukẹ́ ṣéwù kálukẹ́ ṣéwù wallahu ya'simuka minan nas.
Nígbà wo la ṣe láwùí láwà ní wọ́n rán mi lọ ní ọba.
Wọ́n ní àwọn ní àwọn lọ sọ́dọ̀ bàbá ọba Olúlọrin, wọ́n ní wọ́n béèrè pé gbà wọ́n láàgbé láwà níyìí.
Èmi sì ní tẹ́mi ń rò.
Àwọn sì ní táwọn ń rò.
Èmi ní tí ń wò.
Àwọn ní táwọn ń rò.
Èmi ní tí wọ́n fẹ́ ká fi hàn ayé.
Àwọn ní tí bẹ́lẹ̀ ní àwọn pé káwa náà pìrìsẹ́ǹtì ká fi hàn yé.
Gbogbo ohun tí bàbá ti kọ́ lẹ̀.
Gbogbo tí bàbá wa ti kọ́ lẹ̀.
Gbogbo àwọn ọmọ tó wá fira wa jọ.
Wọ́n ní gbogbo tí jẹ́ àwọn ọmọ kí wọ́n bá wọn apèrè àwọn ọjọ́ lábẹ́ àwọn bàbá wa.
Láti bí oṣù 5.
Láti bí oṣù 5.
Àwọn à ń pè ní.
Làwọn ń pẹ́ jojúmọ́ jojúmọ́ jojúmọ́.
Kí gbogbo tíra wọ̀nyí.
Gbogbo tí làwọn yẹ ká wú akárí.
Omi ń bẹ arí.
Wọ́n ní omi ń bẹ àárí.
Gẹ́gẹ́ bí bàbá wa ti wí.
Gẹ́gẹ́ bí bàbá wa ṣe wí yìí.
Bàbá mi nù tíra.
Apá omi nínú tíra.
Nǹkan míì àti ìbá nù tíra jù sí.
Wọ́n ní bàbá wa àgbà ṣé kí má dàbí pé àánàkúmù lọ. Àwọn náà wí nǹkan mi tó ẹgbẹ́ àti ìbá ńlá àkọọ́lẹ̀ tíra kẹ̀kẹ́.
Àwa kó gbogbo tí wọ́n kó ọ lẹ̀ wá.
Gbogbo tí bàbá wa kọ àti tí wọ́n sọ àti tá a wò káàkiri àwa kó jọ. Àmú díẹ̀ níbẹ̀.
Àwa sọ
Àwọn sọ di tíra láti fi 40 ọdún sísìn.
Náà la lè lọ́ọ̀ṣì ní.
Òun náà la lọ sọ́dọ̀ bàbá wa àgbà ní mọ̀sígbá ọlọ́jà rí bàbá pé làwọn lọ lọ́ọ̀kì rìn.
Èyí táwọn ọmọ kéwú.
Wọ́n ní yìí tí gbogbo àwọn ọmọ kéwú.
Akùnrin ni.
Akùnrin ni.
Asọ̀rọ̀ ń pa.
Asọ̀rọ̀ ni asọ̀tẹ̀ ni akẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ni.
Àwa tó sì yún náà.
Àwọn náà tún ṣe yìí náà lọ́tọ̀.
Méjèèjì náà.
Méjèèjì náà yìí lọ.
Ẹ má máa bínú, ẹjù yìí lọ, ẹ má máa bínú. Ẹ má tètè kú bàbá
Náà Àwọn àmútọ́ dé 1,000 naira.
Kútọ́dẹ́. Musa tẹ́lẹ̀ lókè.
Àbá àwọn Musa tẹ́lẹ̀ látọ̀kẹ́ lẹ́lẹ̀ 500 naira. Lọ.
Ní bàbá wa lágbàdì tí wá sí lọ.
Wọ́n yí bàtà bàbá wa gbà tí wọ́n ń ṣe wá sí lọ́wọ́ bàbá alábàjì.
Wọ́n sọ fún Kábíyì.
Wọ́n náà wọ́n sọ fún àbá wa Kámì.
Mo wí kéré kan fún un.
Wọ́n náà wí kankan fún wa.
Èlé wù.
Àwọn ò ní wí àmọ́ ìṣára ní jáde.
Èsì tóun náà wá mú wa.
Wọ́n ní táwọn náà fi dá bàbá lóhùn padà. Àwọn ò tún ní wí àwọn fi pamọ́ níjọ́ tí
Níjọ́ tí bàbá wà á kí wa nílé kéwú
Wọ́n ní lójú bàbá wọn bọ̀ wá kí wa nílé kéwú lọ́lọ́jẹ́.
lọ́lọ́jẹ́ wọn ò ní tọ́lábù tó wọlé.
Wọ́n ní náà làwọn fẹ́ kí bàbá wọn wá tẹ́ bá ti wá òní.
Wọ́n bá dìgbà àwa náà láàrán sẹ́sì.
Ìgbà tó bá dìgbà náà àwọn náà làá ránṣẹ́ sí yín, ẹ̀yin náà sì lẹ́wàá.
Wọ́n ṣe wá dá bàbá lóhùn.
Bẹ́ẹ̀ ṣe wá dé bàbá wọn sẹ́ńtì màlàmí lóhùn.
Mo rò pé wọ́n dá wa.
Àwọn náà ń mọ̀ bí àmọ̀ bí yìí lọ.
Ẹ má máa bínú ẹ̀jù ìlà, ẹ má máa bínú ẹ má máa bínú ẹ̀jù ìlà, ẹ má máa
Lọ.
Bínú.
ẹni tètè kú kẹ́tùn gbà mí rẹ̀ ẹ̀jù ìlà.
Ẹ má máa bínú.
Ẹgbẹ́ ayé pẹ́pẹ́ lálàáfíà ẹ̀jù ìlà, ẹ má máa bínú.
Wọ́n wá ní bàbá wa alẹ́ agbójì.
Wọ́n ní bàbá wa gbà nílé agbójì.
Abẹ̀ wọ́n ń sẹ́.
Wọ́n ní abẹ̀ wọ́n ń ṣẹ́.
Mo ò sì kọsẹ́ níwájú àwọn àgbàlá.
Wọ́n ò sì kọsẹ́ níwájú àwọn àgbàlagbà.
Wọ́n bá rí bẹ́ẹ̀.
Bọ́bá tún rí bẹ́ẹ̀.
Àná làwọn náà dá lóhùn.
Wọ́n ní àná náà ni wọ́n dá lóhùn.
Wọ́n sì lónìí náà lóhùn.
Ẹ sì tún dọ̀ní lóhùn.
Àwọn náà ti wá rí ìlú náà sẹ́.
Bẹ́ẹ̀ náà ṣe tún rí òun náà.
Àwọn náà jù yín lọ.
Ẹ̀yin náà tún tù yín lọ.
Ẹ má máa bínú ẹ̀jù ìlà, ẹ má máa bínú ẹ̀jù ìlà, ẹ má máa bínú ẹ̀jù ìlà, ẹ má máa bínú. Oní tètè kú ẹgbọ̀pọ̀ ẹ̀jù ìlà, ẹ má máa bínú. Kẹ́mẹ́ tètè kú kẹ́gbọ̀pọ̀lọpọ̀ ẹ̀jù ìlà,
Ẹ má máa bínú.
Ẹgbẹ́ ayé pẹ̀pẹ́ lálàáfíà ẹ̀jù ìlà, ẹ má máa bínú. Ẹ̀jù ìlà.
Àwọn alẹ́ agbógi ní ká gbà yọ̀ọ̀dà.
Wọ́n náà yọ̀ dá.
Pé ká kó wá.
Wọ́n náà yọ̀ dá.
Wọ́n làwọn yọ̀ọ̀dà.
Àdìdí ìsádàlì arábì ẹ̀dùn ìlà. Àlìyádàlì àlìmúdàlì ẹ̀dùn ìlọ ẹ̀mọ́mà.
Ẹni
Àsìyá dàbí bìsátìrátì ẹ̀dùn ìlọ ẹ̀mọ́mà bínú.
pé ẹ̀yin ọmọ kí wà àṣìṣe.
Alhamdulillah.
Pẹ́lẹ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Nígbà tá à ń ṣètò,
Wọ́n ní bàtà ń ṣètò.
bẹ́ẹ̀ bá gbàgbé,
Wọ́n ní bàbá gbàgbé.
èmi ni mo mú ìmọ̀ràn pé àwọn àáfàá wa lágbàjì ni wọ́n kọ́kọ́ ṣe wá sí.
Wọ́n ní mọ̀ràn òun ni ọ̀dọ̀ bàbá wa pòfẹ́sọ̀ ló ti jáde. A sì rí bẹ́ẹ̀ pé ṣe rí gẹ́gẹ́ ṣe fẹ́ òun náà bẹ́ẹ̀ náà lóluwà náà fẹ́.
Torí pé bí wọ́n ti júwe, bí wọ́n ti wí.
Wọ́n ní bí wọ́n ṣe júwe bí wọ́n ṣe wí.
Àwa náà ń kéwú níwájú bàbá àgbà wa láwọ ẹwà láàlá àmọ́ ké báwọn bàbá lágbàjì ń bá ń lọ àbí wọ́n ń bá ń bọ̀, wọ́n dúró a máa gbọ́ àwọn àfáà wa Jamiu korokoro ẹ̀yìn yọ̀ mọ̀ ẹ̀yìn yọ̀ mọ̀
Bàbá wa bàbá wa ní ìtàjíà, bàbá ní ìtàjíà, bàbá ní ìtàjíà, àgbọ̀nà
àwa náà lè pìtàn ogún ọkọ rẹ̀ ogún ọkọ rẹ̀ ní ìwọ ọ̀mọ́
bàbá ní ìtàjíà. Àwọn ìtàjíà àyíkò èmi ò mọ̀.
èmi mọ̀
Ẹ̀yin mọ̀ àwọn ẹgbẹ́ wọn.
ló tó wọ̀ ọ̀mọ́.
Àdúlẹ̀ fún yín ẹ̀ mọ́.
Ẹni tí irùngbọ̀n
Àti dùúlẹ̀ fún yín.
rẹ̀ bá dúdú kò lè mọ Jamiu
Àdúlẹ̀ fún yín.
kò lè
Àdúlẹ̀ fún yín. Àdúlẹ̀ fún yín.
ẹ tí ẹ gbọ́dọ̀ mọ́jú rẹ̀
Àti dùúlẹ̀ sà. Àmọ́.
látòdì ayíkóró bí bá ń bọ̀ wá kí. Lẹ́mọ̀ gbọ́ wà yá rọ́bì òun tó rí náà wà lẹ́sìn àṣìṣà.
Lórílẹ̀ wọ́n sí àzíza bìjáì Rasulillah wa Musa kaza Isa.
Bí àwọn bàbá wa lágbàjì ń bá ń lọ, tí wọ́n bá bá bàbá, torí àwa làbá àtìlẹ́ wọn. Pélé yìí ló tẹ báwo eléyìí ti ń jòkó yìí. Bẹ́ẹ̀ni náà ti jòkó nù.
Allahu Akbar. Àwọn náà màgbà náà.
Ẹ mọ̀ lẹ́ ẹ̀ mọ̀.
Àmọ́.
Báà náà ti kéré bọ̀ ya rí tàpá.
Òdodo dà.
Àmọ́ ní èso ọjọ́ ọ̀rọ̀.
Ya Rabbi unzurna wa nasirana aziza bijahi Rasulillah wa Musa kaza Isa.
Wàláhì bí bàbá lágbàjì tí máa wé láwà nílé mi máa wé. Wàláhì bí wọ́n ti máa wé. Èyí bí tí ń wù yìí sì ń wo bàbá, èyí sì ń wo jàdí, èyí sì ń wo jàdí. Ń wo bí wọ́n ti máa ṣe pẹ̀lú ara wọn.
Allahu Akbar.
Àwọn méjèèjì náà mo fẹ́ tọrọ àdúrà fún wọn.
Allahu Akbar. Àmín.
Tọrọ àdúrà fún wọn.
Ẹni bàbá wa àgbà.
Ọwọ́ ní bí bàbá alágbàjì.
Wọ́n ní
Bí wọ́n bá ti parí àdúrà yìí, máikrófóònù ọ lọ sọ́dọ̀ bàbá wa Mọ́mú Alánàmú, àwọn ni wọ́n ṣe rábà. Ẹ̀jù yìí lọ,
ẹ máa bínú, ẹ̀jù yìí lọ, ẹ máa bínú.
Bàbá wa àgbà ní àgbà àgbà Tí wọ́n ṣe àwọn bàbá wa lẹ̀.
tí wọ́n ṣe bàbá lẹ̀. Àti bàbá lágbàjì àgbà.
Àti bàbá wa àgbàlagbàjì àgbà.
Ilé ní kànáà.
Dárí mẹ́rin àlàlẹ́kọ̀ọ́ àlélẹ́ nìkan dárí mẹ́rin àlàlẹ́kọ̀ọ́.
Lẹ́kùn kẹ́ wọn, lẹ́kùn kẹ́ wọn,
Lẹ́kùn kẹ́, lẹ́kùn kẹ́, lẹ́kùn àforíjì wọn. Dáhùn bí a máa lágọ̀ọ́mọ́ dáhùn bí a máa.
Àfúwájì bàbá wa làgbáyé.
Àtàgọ́mọ́ dáhùn bí a máa. Àyíyàgà bàbá wa. Àlí àtàgọ́mọ́ dáhùn bí a máa. Ìmáàmù àtàgọ́mọ́ dáhùn bí a máa.
Ẹ̀jẹ̀ tó kúrò láwọn mẹ́ta mẹ́ta fáwọn àgbàlagbà.
Wọ́n sábà mẹ́ta fún àgbàlagbà àtẹ̀lẹ́kùn kẹwọn.
Àti gbogbo àwọn táwọn náà lọ bá.
Àti gbogbo àwọn táwọn náà lọ bá.
Àtàwọn tí wọ́n ti lọ bá.
Àtàwọn tí wọ́n lọ bá wọn.
Ní ọmọ wọn.
Ní ọmọ wọn.
Láwọn ọmọ
Láwọn ọmọ kéwọn. Ọlọ́mọ akẹ́wọ́ wọn. Bismillah mẹ́ta àkọ́kọ́ bismillah. Àmín. Bàbá ìmáàmù.
Bàbá wa Halifa tó dáadáa bí ní ìdájọ́.
والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا سبحان الله والحمد لله أستغفر الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Ìyàwó pẹ̀lú fóònù ẹ̀.
Wọ́n ní ẹ̀dá kùnrin ọlọ́wọ́ ẹ̀jẹ̀ àárín yóò fara balẹ̀.
Kálukú wọn lọ jòkó.
Ẹ dákun, àfà, ẹ dákun.
Nítorí Ọlọ́run ẹ̀jẹ̀ lọ jòkó sí ààyè wa.
Ní máikrófóònù ó tún padà sọ́dọ̀ àwọn bàbá wa lágbàjì.
Wọ́n ní microphone yóò tún padà sí ọ̀dọ̀ bàbá wa ní Àgbàjì.
Torí pé ntọ́ ṣẹlẹ̀ yìí ń tààrò ni.
Wọ́n ní nítorí pé ń tó ṣẹlẹ̀ ń tà múra kalẹ̀ fún ni.
Àmọ́ àwọn bàbá wa Khalifatul Adabiyyi.
Àwọn bàbá wa bẹ́ẹ̀ dáná lọ́wọ́ hayatahu. Àwọn pòfẹ́sọ̀ ní ẹ̀wí bẹ́ẹ̀. Ẹjọ́ wọlé kẹta kọ́ ń yẹ̀mù.
Àwọn tí mọ ní táwọn fẹ́ ṣe.
Wọ́n láwọn ti mọ ní táwọn fẹ́ ṣe.
Nítorí tí wọ́n fẹ́ ṣe.
Tí wọ́n fẹ́ ṣe.
Ẹ dákun jọ̀mọ́.
Wọ́n ní gbogbo jàmáà kábà wọn lọ jòkó.
Wọ́n lẹ́yìn ọmọ akéwú tẹ́ ẹ dúró. Wọ́n lẹ́yìn ọmọ akéwú.
Wọ́n ní gbogbo àwọn ọmọ kéwú ká lọ jòkó àwọn bàtà òfìkì.
Mọ̀yọ̀dá.
Àwọn ni wọ́n pè mí tọ́ máa láwọn yọ̀ǹda.
Mọ̀yọ̀dá.
Wọ́n láwọn yọ̀ǹda yìí náà.
Mọ̀yọ̀dá. Mọ̀yọ̀dá.
Ẹ lọ jòkó, ẹ lọ jòkó.
Àwọn bàbá wa Khalifatul Adabiyyi.
Wọ́n láwọn bàbá wa Khalifatul Adabi yìí.
Àwọn tí mọ tí wọ́n fẹ́ ṣe.
Wọ́n ti mọ tí wọ́n fẹ́ ṣe.
Wàláhi lazim.
Wọ́n láwọn kúrò pẹ̀lú ọkọ̀ Ọlọ́run.
Àwọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí a tó fi prógrámù hàn bàbá wa Sẹ́ríkí Málàmí.
Ká tó fi prógrámù tá a yà kalẹ̀ hàn bàbá wa Sẹ́ríkí Málàmí.
Bá a ti fẹ́ ṣe léyìn ni.
Bá a ti fẹ́ ṣe é nìyí dàrú ní.
Dr. Olóhùn Oyin ṣáájú.
Àwọn bàbá wọn olówó yìí wọ́n ṣáájú.
Èmi tẹ̀lé wọn.
Àwọn pòfẹ́sọ̀ tẹ̀lé wọn.
Ẹ̀yin ọmọ ọmọ akéwù ẹ̀yin náà tẹ̀lé wọn.
Gbogbo àwọn ọmọ ọmọ kéwù àtàwọn ọmọ kéwù àtẹ̀lé wọn.
Àwa lọ fi prógrámù hàn bàbá wa.
Àwọn lọ fi prógrámù hàn bàbá wa.
Bá a ti fẹ́ ṣe nìkan.
Bá a ti fẹ́ ṣe ní agbègbè hàn.
Àṣejọ́ náà wọ́n ti mú wípé ìjọ táwọn Zumratul Mu'minin náà bá ṣe wá sí àwọn wà.
Allahu Akbar. Wọ́n láti jọ́ náà ni wọ́n ti mú pé ńjọ́ táwọn Zumratul Mu'minin.
Ìtọ́jú ọdún ló ti pé prógrámù tí wọ́n ń bẹ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Táwọn náà ń bọ̀ lọ́tọ̀.
Lọ́tọ̀.
Àmọ́ wọ́n wò wọ́n ní yẹ́s eléyìí dá báyìí. Eléyìí dá báyìí.
Wọ́n máa kì í.
Wọ́n máa kì í. Wọ́n àwọn tó kọ́mẹ́ǹtì lérí ọ̀dọ́ wọn ní yẹ́s wọ́n lé léyìí bẹ́ẹ̀ ti ṣe é yìí. Nígbà wa dé tá a wá ń sọ fún bàbá ní pé a ti dé ọ̀dọ̀ alájà ọ̀dà kí á lẹ́nu wá fi hàn mí sí.
Bí wọ́n ti wí jọ́ náà nù.
Kí wàá tún ní nígbà láti alájà àgbà ti àbúrúfù rẹ̀.
Ká máa lọ.
Nígbà táwọn bàbá wa dé, wọ́n wá kọ́dà kó ṣe pé ẹnu orin èyí tẹ́ ẹ fi parí rẹ̀ òun náà ni yóò wù bàbá kí wọ́n gbọ́.
Kí wọ́n gbọ́hùn yín láàrin ìṣẹ́jú mélòó kan.
Yóò wù bàbá bẹ́ẹ̀.
Ẹni bàbá wa àgbà ní mọ̀sẹ̀gbá.
Bàbá wa gbà.
Bẹ́ẹ̀ bá fẹ́ ṣàdúrà fún bàbá wa.
Bí bàbá wa gbà
Àbáyé tí bá ti fẹ́ sọ̀rọ̀ wọn.
Wọ́n ti bẹ̀mí ń sẹ́tẹ́lẹ̀, wọ́n gbàgbé ni.
Ọlọ́run gbàgbé ni.
Àwọn bàbá wa alájà àgbà. Wọ́n ní owó 5,000 yìí, wọ́n ní kọ́ máa lọ àpò bàbá wa lágbàjì. Àṣetúláàsì wọ́n fẹ́ gbọ́ fún mi.
Bàbá wa ní mọ̀sẹ̀gbá.
Àdámọ́lá àyàtọ̀.
Bó tiẹ̀ ṣe pé àbá wa àgbà lọ́mọdá. Bàbá wa tí wọ́n jẹ́ àbúrò wọn, bàbá wa tó kọ ẹnu wa ọgbọ́gbọ́ wọn, Àṣẹ́wò Salmanu Ake. Mufuti tí àwọn jẹ lọ́dọ̀ àbá àgbà ni wọ́n ti fún wọn lóyè yìí nì. Ṣùgbọ́n pé wọ́n fún yẹn mufuti lórí lákọ̀ọ́kọ́ bàbá wa ní mọ̀sẹ̀gbá ni. Bàbá náà iṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ kárí ayé Ọlọ́run gbà lọ́wọ́ wọn, ó sì fi hàn ayé kó ń gbà. Ó sì fún wọn lẹ́san tó pọ̀. Ẹ̀san náà pọ̀ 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 títí ọ̀pọ̀ lọ́dọ̀ bàbá wa ilé àgàn. Ọ̀pọ̀ lọ́dọ̀ bàbá wa torí pé ntí bàbá ń ṣe ni pé ẹ̀yin bàbá ní mọ̀sẹ̀ bá ẹ̀yin rẹ̀ làwọn. Bọ́wá jẹ́ pé yẹn ti mọ Olúwa rẹ̀ tó ní ìwọ̀n ẹni tó ní ẹni tọ́lọ́ ń gbé ọ̀rọ̀ rẹ̀ gba owó ẹ̀ bàbá ní mọ̀sẹ̀ bá tọ́lọ́ ń fi ní kí gbogbo tí ń jẹ́ ìmọ̀ Ọlọ́run táwọn fi ń ṣiṣẹ́ yìí ọ̀dọ̀ yín ló ti dé ọ̀dọ̀ àwọn abẹ́lọ́run sílẹ̀ àfáàgbà ní mọ̀sẹ̀ bá ilé bàbá wa mufti àkọ́kọ́ ọlọ́mọdé ọ̀dà oró.
Àmín.
Ọlọ́mọdé wọ́n wáyẹ̀ tí mẹ́.
Àmín.
Aláǹdàbẹ̀ níwájú Ọlọ́run gbogbo ibi tí nǹkan bàbá wà pátá ní gbogbo àgbáyé ọlọ́mọdé ó dòkú náà mẹ́.
Àmín ya Allah.
Àwọn akọrin báyìí fún bàbá wa tí wọ́n ń jẹ́ ọmọ yín wípé sẹ́ríkì málàmì làlùfáà wa.
Làlùfáà wa.
Málàmì làlùfáà gbà.
Sẹ́ríkì málàmì làlùfáà gbà.
Bàbá Àgànṣe Yakubu.
Bàbá yìí àgàṣe Yakubu.
Ayọ̀nù sí
Inú wa dùn sí. Ayọ̀nù sí. Inú wa dùn sí.
Àdàbí àrà tó kéde lẹ̀.
Ayọ̀nù sí. Inú wa dùn sí.
Sùmùràtù la tó kéde lẹ̀.
Ayọ̀nù sí. Inú wa dùn sí. Gbogbo màríkà sí látòkè délẹ̀. Ayọ̀nù sí. Inú wa dùn sí.
Gbogbo lọ́rìn
Látòkè délẹ̀. Ayọ̀nù sí. Inú wa dùn sí.
Ànsárù Sílámì.
Látòkè délẹ̀. Ayọ̀nù sí. Inú wa dùn sí.
Ànsárù díìnì
Látòkè délẹ̀. Ayọ̀nù sí. Inú wa dùn sí.
Nàwárùdí.
Ìrè látòkè délẹ̀. Ayọ̀nù sí. Inú wa dùn sí.
Bàbá wa ní mọ̀sí gba Kàmálù Kàmílù. Kàmílù Mútàkàmílù Kàmálù.
Kàmálù kẹ̀mílọ. Kàmílù mọ́tàkàmílù.
Nígbà tí wọ́n kọ́ wa ní láàmì àlè kéwú lágbàjì.
Kàmálù kẹ̀mílù. Kàmílù mọ́tàkàmílù.
Kàmálù Kàmílù Kàmílù Mútàkàmílù.
Kàmálù kẹ̀mílù. Kàmílù mọ́tàkàmílù.
Ètè ń bẹ lára gbogbo àwọn táǹjọba bàbá wa ní mọ̀sí lọ́rùn ni. Pípé náà nínú mọ̀, pípé náà níbẹ̀rù Ọlọ́run, pípé nísìn Ọlọ́run, pípé lálùbáríkà Ọlọ́run jọ́ mọ̀ bá wọn lọ bẹ́ẹ̀ Kàmálù Kàmílù.
Kàmílù kàmílù mọ́tàkàmílù. Kàmálù kàmílù kàmílù mọ́tàkàmílù.
سبحان ربك رب العزة عما يصفون والسلام.
Bàbá wa mọ́mọ́ aláàrùn. Àwọn bàbá wa Aláàjì àgbà wọ́n ní ká tún fi 5,000 ká tún fi kún fún un. Ẹ jù yín lọ.
Ẹ máa máa bínú.
Ẹ jù yín lọ.
Ẹ máa máa bínú.
Tọ́ àwọn bàbá ní àwọn fún wa ní ọ̀dà pé alihamudulilayi bàbá wa ìmọ̀mọ́ aládùn. Lẹ́yìn torí àkókò.
Ní ẹ̀dá àwọn bàbá ní ìpínlẹ̀ àti àwọn bàbá wa lágbàjì àti bàbá wa Ṣéríkì Màlàmí, wọ́n ní ká dúpẹ́ fún Ọlọ́run yàtọ̀ pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ká tó lẹ́ẹ̀kan sí pé alhamdulillahi rabbil alamin. Tó mẹ́ta pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Àmín.
Bá ti dúpẹ́ máa yọ Ọlọ́run sábà wa fún yọrí sí i.
Àmín.
Ọlọ́run bá wa gbà á.
Àmín.
Ọjọ́ ti lọ àyè àti tó gẹ́gẹ́ bí ẹni tí sọ fún wa lẹ́ẹ̀kan tẹ́ ẹ ti máa yìí ní àyè kan tá a máa sọ àsìkò tí àwọn bàbá máa ṣe bẹ́ẹ̀ fún wa. Èyí tí à ń dúpẹ́ sí ọ̀pọ̀ gbogbo ètò tí à ń tò tọ́lọ̀ ń bá wa yọrí ẹ̀, Ọlọ́run tó yọrí tọ̀sọ́ yìí náà sí bá ti fẹ́.
Alhamdulillah.
Ẹ̀ rí bó ṣe rí bàbá pòfẹ́sọ̀ ní báwọn ti ń ṣètò àwọn sì ń gbé lọ́dọ̀ bàbá, bàbá sì ń sáyẹ̀nsì ẹ̀mí wa balẹ̀ pé gbogbo ẹ̀ látòkè délẹ̀ gbogbo ẹ̀ táfi parí yóò máa jẹ́ rọrùn ni.
Amina.
Ọlọ́run àgbàlagbà.
Àmín.
Ọlọ́run àlùbáríkà wọn.
Àmín.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àdìdì ní ẹ ti tọrọ àdúrà tó pọ̀ ọ̀tún nídìí ń gbé máa wí kankan mọ́ tàbí pé ìdílé wa nísìnyí à lọ ká ilé abẹ. Lẹ́yìn náà ìpàdé fún bẹ́ẹ̀ nírọ̀lẹ́ kí a má gbàgbé gbogbo àwọn akéwù àti gbogbo àwọn tí wọ́n tún bá wa péjọ báyìí náà bí lè ṣe yọrí sí dáadáa Ìrọ̀lẹ́ náà Ọlọ́run jọ yọrí sí pàtí fẹ́.
Àmín.
Al-Qur'an al-Azim.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Suratu Fatiha. Ẹja jọ ṣe papọ̀. Àtàhìyàtù kan lẹ́yìn Rabbana ọlọ́jà tó dá lábọ̀.
Àmín.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim.
غير
المغضوب عليهم ولا الضالين. آمين.
بسم الله الرحمن الرحيم. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى
عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
آمين.
اللهم
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
توفنا
مسلمين وألحقنا بالصالحين.
اللهم ارزقنا بقول
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
سبحان ربك
رب العزة عما يصفون والسلام على المرسلين
والحمد لله رب العالمين.
Wọ́n ní ká ló bá Ànábì kọ́kọ́ dáadáa. ATM.